Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ohun tó jẹ́ ìwọ̀ fún àwọn tó ń lo ìràwọ̀ Capricorn. Àwọn ọmọ tán bí láti December 22 di January 19. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìràwọ̀ kọ̀ọ̀kan ló ní èèwọ̀ titi ẹ̀, tó jẹ́ pé tíyàn bá ti ń jẹ àwọn nǹkan yẹn, èèyàn bá ti ń ṣe àwọn nǹkan yẹn, ó máa ń jẹ́ ìdíwọ́ ìdènà fún ẹni tó ń lo ìràwọ̀ yẹn. Lóòótọ́, ẹ máa rí èrò míì tó jẹ́ Capricorn ni, ṣùgbọ́n òun máa ń jẹ àwọn nǹkan yẹn. Kálukú ló mọ ọ̀nà tó ń gbà tó fi ń save ara ẹ̀. Èrò míì ti gbìyànjú dáadáa, ṣùgbọ́n ọlá pé ó ti ń jẹ ìwọ̀ fún ìràwọ̀ ẹ̀ ló fà á tí ẹni yẹn kò rí ọ̀nà lọ. Ẹ má gbàgbé láti share fídíò yìí sí èèyàn méjì àbí mẹ́ta kẹ́ fi sí story. Ẹ check profile mi kẹ́ tó comment fún ìràwọ̀ titi yín. Alákọ̀ọ́kọ́ jẹ́ oúnjẹ ìpèsè àwọn àgbàlagbà. Bóyá wọ́n pa ẹran ni o àbí wọ́n dín àkàrà, wọ́n fẹ́ mú nínú ẹ̀ ká fi ṣe ìpèsè fún àwọn àgbàlagbà. Ìtókù àwọn èèyàn tí ń jẹun bẹ́ẹ̀, ẹni tó jẹ́ Capricorn kò gbọ́dọ̀ jẹ irú oúnjẹ bẹ́ẹ̀. Ó máa jẹ́ kí ìpọ́njú máa wá látọ̀dọ̀ àwọn àgbàlagbà. Àwọn àgbà wọ́n máa dédé bínú èèyàn láì ṣe wọn, láì ṣe nǹkan kan fún wọn. Wọ́n máa dédé bínú èèyàn, wọ́n máa da ìrìn àjò èèyàn rú. Oúnjẹ tán fún òrìṣà ejò or Ọ̀ṣun, ejò fúnra ẹ̀ jíjẹ, crocodile, àwọn nǹkan jíjẹ kò wá òkè fún ẹni tó jẹ́ Capricorn. Ó máa ń fún èèyàn ní financial blockage, ibi owó kò ní ṣe déédéé, èèyàn máa ní problem pẹ̀lú prosperity nínú gbogbo nǹkan. Bẹ́ẹ̀ náà ni èèyàn máa lose spiritual protection. Ìdáàbòbò tó Ọlọ́run fún èèyàn, ó máa ká kúrò lórí èèyàn, àṣàsí á máa tètè bá èèyàn. Ẹni tó jẹ́ Capricorn tó ń jẹ ehoro, ọ̀bọ, ọ̀yà, irú ẹni bẹ́ẹ̀ á máa rí pé kò sí enjoyment, òun ò ní mọ bọ́n ṣe ń dunnú, disappointment ló máa máa rí lọ́dọ̀ àwọn èèyàn. Wisdom tó ní, ó máa máa lose ẹ̀. Ẹni tá a ti mọ̀ pé ẹni yìí ọlọ́gbọ́n ni, á máa máa hùwà bí àmùgọ̀. Á máa máa difficult fún èèyàn láti hùwà bí ọlọ́gbọ́n tí èèyàn bá ti ń jẹ ehoro, ọ̀bọ, ọ̀yà, ẹni tó jẹ́ Capricorn. Bẹ́ẹ̀ náà ni instability nínú life èèyàn, life yẹn kò ní balance. Wọ́n á máa máa sọ fún èèyàn pé Capricorn lèèyàn, pé ẹsẹ̀ èèyàn máa múlẹ̀ ní life tí èèyàn wà, ṣùgbọ́n èèyàn á rí wípé ẹsẹ̀ tòun ò múlẹ̀ rárá. Ẹran màálù jíjẹ, ó jẹ́ ìwọ̀ fún ẹni tó ń lo ìràwọ̀ Capricorn. Eléyìí ó lè funny sí èrò míì. Tí Capricorn bá ti ń jẹ ẹran màálù, ó máa notice wípé láì tí ì ṣiṣẹ́ kankan, ara ríro títí di egungun, egungun tó wà lára á máa máa fọ́ èèyàn, eyín dídùn á máa máa ṣe èèyàn. Bẹ́ẹ̀ náà ni ó máa ń fa bad luck nínú gbogbo nǹkan. Ẹni tó jẹ́ Capricorn tó ń jẹ ẹran màálù, ìwà ìgbéraga làwọn èèyàn máa máa complain fún irú ẹni bẹ́ẹ̀. Lóòótọ́, Capricorn míì wà, òun fúnra ẹ̀ mọ̀ pé òun ti ń gbéraga, ṣùgbọ́n èrò míì kò ṣe rárá. Ṣùgbọ́n tó bá ti ń jẹ ẹran màálù yẹn, nǹkan ẹ̀ làwọn èèyàn máa máa rí lára òun tó máa fi bínú ẹ̀ títí kan àwọn àgbàlagbà gan. Ó máa jẹ́ blockage fún èèyàn nínú gbogbo nǹkan. Jíjẹ àgbàdo gbígbẹ tán dín, àwọn popcorn yẹn, àbí kíyàn fúnra ẹ̀ kó bu àgbàdo gbígbẹ sórí iná ká dín ká bẹ̀rẹ̀ sí ní jẹ, àbí kó yàn kó bẹ̀rẹ̀ sí ní jẹ, ó jẹ́ ìwọ̀ fún ẹni tó ń lo ìràwọ̀ Capricorn. Kíyàn máa gbálẹ̀ lóru pẹ̀lú ìgbálẹ̀ tiwa tó máa máa dún ha ha ha, àwọn nǹkan yẹn kò wá òkè. Kíyàn máa gún nǹkan nínú odó lóru, àbí kíyàn máa da omi sínú afẹ́fẹ́ lóru, kíyàn máa fẹ́ nǹkan nínú tírè bí ẹ̀wà àbí àgbàdo lóru, àwọn nǹkan yẹn kò wá òkè. Tí ilẹ̀ bá ṣú, ẹni tó jẹ́ Capricorn kò gbọ́dọ̀ fẹ́ nǹkan nínú tírè ní alẹ́, kò gbọ́dọ̀ da omi sínú afẹ́fẹ́. Tíyàn bá da omi, kíyàn da omi yẹn sílẹ̀ ńlẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo nǹkan yìí jẹ́ ìwọ̀ fún òrìṣà Ṣọ̀pọ̀nná tó jẹ́ planet Saturn tá a mọ̀. Wọ́n tún máa ń pè ní babalúayé. Ẹ̀hẹ̀n, òrìṣà yẹn ló kọ́ àwọn nǹkan yẹn, but òun ló jẹ́ ẹlẹ́dàá àwọn Capricorn. Tíyàn bá ti ń ṣe àwọn nǹkan, ìbínú ló máa ń jẹ́ fún. Gbogbo kinní máa ń fa ara ríro, egungun ríro, eyín dídùn. Ó máa ń fa òtútù inú, òtútù ìta àti gbogbo àìsàn tó máa jáde sí èèyàn lára tó máa máa affect èèyàn. Àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa ń fà á, tún máa máa dọ̀tí ìràwọ̀ èèyàn. Àwọn bright colour bí yellow, bright orange, bright green àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé colour tó tàn gan, kò wá òkè fún Capricorn láti máa lò, nítorí Capricorn ò jẹ́ ẹni tó máa show ara ẹ̀ síta gẹ́gẹ́ bí àwọn ìràwọ̀ Leo. Tíyàn bá ti ń wọ àwọn nǹkan yìí, á máa máa fa ọ̀tá púpọ̀, orogún, ojú burúkú ni àwọn nǹkan yìí máa fà sí èèyàn lára. A lè ṣe ká má ka àwọn eléyìí nítorí a lè mọ̀gbà tí ẹnìkan máa lọ pàdé ẹ̀ ní jíjẹ. Elephant, lion, leopard àti hyena, àwọn nǹkan ẹ̀ náà kì í ṣe nǹkan tí Capricorn máa jẹ.
Àwọn kinní máa ń fa tíyàn ò ní lè take responsibility. Èèyàn máa lose memory, èèyàn máa lose positive power, financial blockage. Ó tún máa ń jẹ́ kí body èèyàn máa weak ní gbogbo ìgbà. Ẹni tó wá jẹ àwọn nǹkan yìí tó fẹ́ àyípadà sínú ìgbésí ayé ẹ̀, kó wẹ àwẹ̀nù dáadáa, àti pé nǹkan tó jẹ, ibi tí nǹkan ẹ̀ ti affect, ó máa lọ múra sí ara ẹ̀ ní apá bẹ̀yẹn. Ẹ má gbàgbé láti check YouTube channel fún àwọn fídíò tó wà ń bẹ̀. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.